Mílíọ̀nù 2 náírà la fẹ́ẹ́ ta àwọn ìbejì òòjọ́ tá a jí gbé yìí. Ní báyìí, àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers lọ́wọ́ àwọn ti tẹ àwọn ọ̀daràn kan tó jẹ́ pé okòòwò fífi ọmọdé ṣòwò ẹrú ni wọ́n máa ń ṣe nígbèésí ayé wọn, àti pé wọ́n tún rí ìbejì tí kò ju ọmọ òòjọ́ gbà padà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn náà. Aláròye gbọ́ pé agbègbè Rumuikini Choba lójúnà márosẹ̀ East-West níjọba ìbílẹ̀ Obio-Akpor nípínlẹ̀ Rivers lọ́wọ́ ti tẹ abilékọ Peace Effiong pẹ̀lú ìbejì jòjòló lọ́wọ́ rẹ̀ tí kò sì rí àlàyé gidi kan ṣe nípa ibi tó ti rí àwọn ọmọ ọ̀hún àtohun tó fẹ́ẹ́ fáwọn ọmọ náà ṣe. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà CP Emeka Nwoyi ló ṣàfihàn àwọn ọ̀daràn kọ̀ọ̀kan tọ́wọ́ ọlọ́pàá tẹ̀ láàrin ìlú náà fáwọn oníròyìn lọ́jọ́ Friday ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2023 yìí. Ó sọ pé àkànṣe ikọ̀ ọlọ́pàá kan ló dá mọ́tò ayọ́kẹ́lẹ́ Toyota Sienna táwọn afurasí ọ̀daràn ọ̀hún wà nínú rẹ̀ dúró nígbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Èyí ló mú káwọn ọlọ́pàá ọ̀hún béèrè ibi tí wọ́n ti rí ọmọ ìbejì tó wà lọ́wọ́ wọn. Wọ́n ní Peace kò rí èsì gidi kan sọ padà fáwọn ọlọ́pàá tí wọ́n bi léèrè ọ̀rọ̀, káwọn ọlọ́pàá náà sì tó ṣẹ́jú péwú ọkùnrin kan tó kọ́kọ́ pe ara rẹ̀ lọ́kọ Peace ti sá bọ́lẹ̀ nínú ọkọ̀ náà tó sì ná pápá bora. Ọ̀gá ọlọ́pàá ọ̀hún ní a sì ń wá gbogbo àwọn tí Peace dárúkọ pé wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ okòòwò fífọmọ ṣòwò ẹrú ọ̀hún báyìí, pàápàá jùlọ ọkùnrin tó pe ara rẹ̀ lọ́kọ Peace táwọn ọlọ́pàá rí nínú ọkọ̀ Toyota náà ṣe ló sá bọ́lẹ̀ nínú ọkọ̀ tó sì sá lọ pátápátá. A ti fọwọ́ òfin mú Peace, ó sì ti ń ràn wá lọ́wọ́ nínú ìwádìí wa báyìí. Ohun tó sọ ni pé ọ̀rẹ́ òun kan tó ń gbé ìlú Èkó ló rán òun níṣẹ́ ibi náà pé kóun jí àwọn ìbejì náà gbé wá. Mílíọ̀nù 3 ó dín díẹ̀ ní owó tí Peace ní onítọ̀hún máa ń san lórí iṣẹ́ láabi ọ̀hún. A ti bẹ̀rẹ̀ ìwádìí wa báyìí, ó sì dájú pé gbogbo àwọn tó wà nídìí iṣẹ́ burúkú náà la máa fọwọ́ òfin mú. Ọ̀gá ọlọ́pàá ọ̀hún ní lẹ́yìn táwọn bá ti parí gbogbo ìwádìí àwọn tán làwọn máa fojú àwọn afurasí ọ̀daràn yìí balẹ̀-ẹjọ́ kí wọ́n lè lọ́ọ́ fimú kàtà òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.